A kú ojúmọ́ o, a kú àtàárọ̀. Tó bá jọ̀sán ló bá yín ẹ káàsán, tó bá jálẹ́ ni ẹ kú àjálẹ́, tó bá jẹ́ àárọ̀ kùtùkùtù àì, mo mọ̀ kí yín a mọ̀ kú òwúrọ̀ o. A kú àjíbọ̀ wá sáyé. Èmi náà ni ọmọọba yín, Ọlágúnóyè Adéwọlé. Mo tún dé o, kólókó ó roko, kólódò ó yẹ̀nà. Lórí ètò tá ń bá bọ̀ ni o, ìgbéyàwó nílẹ̀ Yorùbá. Yorùbá ló làṣà, Yorùbá ló lédè. Báwo la ṣe ń ṣègbéyàwó nílẹ̀ Yorùbá? Oríṣiríṣi ìgbéyàwó mélòó la ní? Láyé àtijọ́ àwọn bàbá wa, wọ́n gbọ́n o. Ẹni tó bá sọ lẹ́nu ló sàpò ìyàkọ́. Bí wọ́n ṣe ń ṣègbéyàwó, bẹ́ẹ̀ ni wọ́n ní oríṣiríṣi rẹ̀. Àkọ́kọ́, ó ní àṣà ìgbéyàwó tó jẹ́ ìyàwó ọ̀sìngín. Èkejì, ó ní ìyàwó gbàmí ò rà mí. Ẹ wá rẹ̀ kẹta parí kege, ó ní ìyàwó opó sísú. Bẹ́ẹ̀ náà la ní ìyàwó pàdé mi ǹdíkọ̀, ó di mẹ́rin. A ní ìyàwó tó jẹ́ wípé ìyàwó tí wọ́n bá ń ṣe nílẹ̀ Yorùbá àti ilé àtọ̀nà ni gbogbo wọn gbọ́dọ̀ dá sí, tí a mọ̀ sí ìyàwó ọ̀sìngín tí mo dárúkọ lálákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n èyí tá a máa sọ níbẹ̀ lénìí ni ìyàwó gbàmí ò rà mí. Kí ni ìyàwó gbàmí ò rà mí ò nílẹ̀ Yorùbá? Ìyàwó gbàmí ò rà mí ni obìnrin tó jẹ́ wípé àìsàn ń bá a jà, oríṣiríṣi nǹkan ló ń ṣe é. Wọ́n ti tọ́jú tọ́jú rẹ̀, wọ́n rí wò. Wọ́n wá rí babaláwo kan àbí adáhunṣe àbí oníṣègùn tó fẹ́ tọ́jú arábìnrin náà. Báwo ni wọ́n ṣe wá ṣe é? Wọ́n gbé lọ sọ́dọ̀ àwọn bàbá oníṣègùn yìí ni o. Wọ́n lọ tọ́jú rẹ̀. Bàbá oníṣègùn wá sọ fún wọn pé iye báyìí lòún fẹ́ gbà tóun fi tọ́jú ọmọ yìí. Ẹ̀yin wọn á ní kó máa ṣe ǹṣó. Ìgbà tára ọmọ ò bá fi yá, àwọn ò ti wá owó táwọn fi tọ́jú ọmọbìnrin yìí. Ará babaláwo ó bá bẹ̀rẹ̀ iṣẹ́, oníṣègùn ó bẹ̀rẹ̀ ìwòsàn, adáhunṣe ó bẹ̀rẹ̀ jíjáwé àti wíwá egbò. Bára ọmọ náà ó ṣe yá. Tẹ́lẹ̀dùwà bá wá fún babaláwo àbí oníṣègùn náà ṣe, tára ọmọbìnrin náà yá tán, yóò wá pe àwọn ẹbí rẹ̀. Gbogbo yín pátápátá, ọmọbìnrin tẹ́ fi sọ́dọ̀ mi, ara rẹ̀ ti yá o. Ẹ bá ń kówó tí mo ní ẹ ó san láti fi ṣètọ́jú arábìnrin yìí, ẹ wá mọ́ ọmọ yín. Ṣùgbọ́n tí wọ́n bá sáré lọ sọ́tùn tán sáré lọ sósì, tí agbára wọn ò ká mọ́, èyí tó kù ní wípé kán padà sọ́dọ̀ babaláwo àbí adáhunṣe yìí. Ẹ gbà wá o, a rówó san o. Ṣùgbọ́n inú wa ó dùn torí a mọ̀ pé àìsàn tí ń sọmọ yóò tún lè padà wá ń gbà míì. Ṣé àtún wá tún mọ owó ni tàbí kẹ́ ẹ mọ́ sí kẹ́ ẹ mọ́ káwọn mọ́ rówó. Ní tó kù ní pé kẹ́ ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ bá wa gbà á, ẹ rà wá kalẹ̀. A ò lówó tá a san, ṣùgbọ́n ẹ bá fi ṣe aya. A gbàgbọ́ wípé oníṣègùn ló lè sọkọ àbíkú. Tí wọ́n bá ti fún àwọn bàbá yìí pé babaláwo yìí àbí oníṣègùn pé ẹ dákun, ẹ fi ṣaya. Àtòkú àtàyè rẹ̀ á bùn yín. Ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀. Ìyàwó gbàmí ò rà mí nìyí. Lẹ́yìn ìyàwó gbàmí ò rà mí tó bá ti lè ṣe táwọn bàbá ti àwọn ẹbí ti yọ̀ǹda tán, arábìnrin náà mọ̀ ti di ìyàwó fún babaláwo àbí oníṣègùn náà nù. Òní ò wá máa tọ́jú rẹ̀, yóò di ìyàwó, yóò bímọ lọ́ọ̀dẹ rẹ̀. Bí wọ́n ṣe ń ṣe láyé ọjọ́ rẹ o lórí ìyàwó gbàmí ò rà mí. Yàtọ̀ sí ìyàwó gbàmí ò rà mí, a mọ̀ ní ìyàwó pàdé mi ń dìkọ̀. Kí ni ìyàwó pàdé mi ń dìkọ̀? Ṣé ẹ rántí láyé àtijọ́? Kò sí ọkọ̀ tó wọ́pọ̀ bí ọkọ̀ ṣe wọ́pọ̀ láyé òde òní. Ó lè jẹ́ ọkọ̀ kan, ó lè jẹ́ tánlẹsẹ̀, ó lè jẹ́ jági, ó lè jẹ́ èyí tí ń súnkẹrẹ fàkẹrẹ tó jẹ́ pé ìgbà tí ó bá dé ìgboro wákàtí 2 ó ti lù ni wọ́n máa ń lò láyé ọjọ́un. Tí ó bá ti wá di pé ọkùnrin àti obìnrin àfẹ́sọ́nà wọn jọ ń fẹ́ra wọn, àwọn ẹbí ọkọ àti ìyàwó wọn faramọ́ kán fẹ́ra wọn. Àdéhùn wà láàárín ọkùnrin àti obìnrin pé àwé wà o, wọn ò gbà ká fẹ́ra wa o. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní wípé èmi àti ẹ, á jọ gbéra wa sálọ. Tá bá ti wá gbéra wa sálọ tán, ìgbà tí ó bá kú bí, tá bá lò bí ọdún 9 àbí 10, tá ti mọ bí mẹ́rin àbí márùn-ún, á padà wálé, á wá ṣèdáná rẹ̀. Tí ìgbà tí àdéhùn yìí bá ti wáyé láàárín ọkùnrin àti ìyàwó, ní tó kù ní wípé kí wọ́n jí jáde ń dàjí. Ní fẹ̀rẹ̀ kójúmọ́ tó mọ́. Ibi wọ́n wà lọ sí ibi tí ọkọ̀ tí ń gbèrò ni wọ́n fi pè ní ìyàwó pàdé mi ń dìkọ̀. Tó jẹ́ pé ojú ò tí ì mẹ́ni tó wà nínú ọkọ̀. Tí obìnrin bá ti wọnú ọkọ̀, tọkùnrin náà wọnú ọkọ̀ tó di rẹ́irẹ́i, ó dìgboro. Ibi tó jìnnà sí ìlú wọn ni wọ́n wà. Tó bá ti wá wà ńbẹ̀, ìgbà tí ó bá pọ́dún 8 sí 9 sí 10 tí wọ́n ti bímọ tán nú, tán wá yọjú sílé. Àwa la gbọ́mọ lọmọ yín ò sọnù o. Àwa ṣàlàyé fún yín ni o. Ṣùgbọ́n àwa fẹ́ dáná báyìí. A fẹ́ fẹ́ ìyàwó wa ní sùlọ́kà. Ìyàwó pàdé mi ń dìkọ̀ nìyí. Yàtọ̀ sí ìyàwó pàdé mi ń dìkọ̀, Yorùbá mọ̀ ní ìyàwó ọ̀sìngín. Ìyàwó ọ̀sìngín ni ìyàwó tó jẹ́ wípé àtilé àtọ̀nà, àtẹbí àtará, àtonílé àtàlejò ni wọ́n gbọ́ pé wọ́n ń ṣègbéyàwó. Ìyàwó ọ̀sìngín, ìyàwó tó dáa jù nílẹ̀ Yorùbá ni. Yorùbá kì í pàdé ara wọn lójú ọ̀nà lẹ́sẹ̀ ògbèjì kan sọ pé àwọn ò fẹ́ra wọn. Ìgbà tí ọwọ́ bá pa tẹ́sẹ̀ ti pa tínú wọn ti dùn. Kódà láyé àtijọ́ wọ́n máa ń fọmọ fúnra wọn ni. Ọkùnrin kì í ṣàdédé wáyàwó fúnra rẹ̀, obìnrin kì í ṣàdédé wọkọ fúnra rẹ̀. Ṣùgbọ́n ìgbà tó bá dìgbà mìíràn, a ó tún mẹ́nu bà kí là ń pè ní ìyàwó ọ̀sìngín. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ló wà níbẹ̀. Ṣé bẹ́ẹ̀ lórí?
Ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ mọ́ láyé òde òní? Wọ̀lú pàrà yẹn kan pòró là ń ṣe. Elédùmarè á jẹ́ ká ju ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ òní lọ. Ẹ kú iṣẹ́, ẹ kú etí gbọ́ mi o. A dúpẹ́ o. Láyọ̀ la ó mọ̀ ríra.